Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ah, mo kí gbogbo ojú tó wò mí káàkiri gbogbo ayé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá òun náà là já sí yìí o. Ẹ káàbọ̀, kẹ́ ẹ sì wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kájọ jẹ̀gbádùn ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá lónìí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba Elédùmarè, ọba tó lónìí, tó lànà, ọba tó lọ́jọ́ gbogbo, ọba tó tún ṣe nírọ̀rùn fún wa láti tún ríra wa sójú lónìí. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ ti bá mi message àwọn Afrimax, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣe gan. Àmọ́ mistake pọ̀ nínú tọ́pọ̀lọpọ̀ ikọ̀ o. BGI kọ́ ni kẹ́ ẹ kọ fún wọn, ẹ kọ full Bàbá Gbàgede Ìmọ̀ TV, nítorí pé Bàbá Gbàgede Ìmọ̀ TV ni àwọn Afrimax fún ní copyright strike. Orúkọ TV station wa lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV ni. Tẹ́ bá wá kọ BGI TV, wọn ní mọ ìwo lẹ̀ ń wí. Gbogbo ẹ̀ tẹ́ ti message wọn tó jẹ́ BGI lẹ́ ń kọ, ẹ jẹ́ bá wa tún kọ pé Bàbá Gbàgede Ìmọ̀ TV tí wọ́n fún ní copyright strike lẹ́fẹ́ kan bá gbé wálẹ̀. Ẹ ṣeun. Lónìí, àwọn èèyàn, nígbà tí a gbé nǹkan tí lọ́ọ̀yà kan sọ lórí ẹ̀sùn tí wọ́n máa fi kan tó likely tàbí ẹ̀bi presently, ẹ̀bi tí Adédoyin ti jẹ already, lórí àwọn ẹ̀rí tó ti wáyé, lórí àwọn ẹ̀rí tó ti wáyé, lọ́ọ̀yà kan jẹ́ kí n mọ̀ pé ó ti jẹ̀bi nǹkan kan lélẹ̀ tó jẹ́ pé ìtẹ́bi yẹn sọ ni pé ìtumọ̀ tó nínú òfin, ìtumọ̀ òfin yẹn ni wípé lẹ́yìn tí wọ́n pa èèyàn sí òtẹ́ẹ̀lì ẹ̀ tó mọ̀, ó ń gbìyànjú láti fi ọwọ́ bò. Lọ́ọ̀yà náà dárúkọ ẹ̀sùn yẹn nígbà náà. Wọ́n ní pé ẹ̀bí tó jẹ nìyẹn. So ní ọ̀sẹ̀ tó kọjá, a gbé wá wípé kò sọ́nà tọmọkùnrin náà, ó súnmọ́ kó má sọ́nà tó lè gbà tó lè fi yọ. Ìdí ní táwọn bàbá Fálànà tí wọ́n dẹ̀ sọ pé àwọn fẹ́ adjust ẹ̀sùn tí wọ́n fi kan Adédoyin, torí pé ẹ̀sùn tó fi kàn tẹ́lẹ̀, ẹ̀sùn ọmọdé méjì ń ṣeré ni.
Wọ́n dá ẹ̀wọ̀n fún pin kátẹ́nà, wọ́n lè dájọ́ kú fún nínú òfin, nínú ẹ̀sùn yẹn. Wọ́n wá ní wọ́n dẹ́wọ̀n fún pin, kò lè gbà ju 7 years lọ. Kò dẹ̀ lè lo 7 years tó fi máa lo ẹsẹ̀ fún. Ṣùgbọ́n ẹ̀rí tó wà ńlẹ̀, ẹ̀rí tó wà ńlẹ̀, ẹ̀rí yẹn ó ti jẹ́ kí ó fi hàn pé ẹ̀sùn tó fi kàn yẹn kéré, ẹ̀sùn yẹn kéré sí ẹ̀rí tó ti wà ńlẹ̀. Ìdí rèé táwọn bàbá Fálànà fi sọ pé àwọn fẹ́ adjust ẹ̀sùn tí wọ́n fi kàn yẹn. Àwa ń dúró de kí ẹni tó jẹ́ adájọ́, Ìyáàfin Adépèlé, à ń dúró de kí wọ́n approve wípé ó dáa, ó yẹ ẹ lọ fi ẹ̀sùn míì kàn, àbí kí wọ́n reject fáìlì yẹn. So tí wọ́n bá approve fáìlì yẹn, á jẹ́ pé àwọn counsel, the prosecuting counsel tí bàbá Fẹ́mi Fálànà léwájú fún, á jẹ́ pé wọ́n á láǹfààní láti tún fi ẹ̀sùn kún ẹ̀sùn tí wọ́n máa fi kan Adédoyin. This time around, ẹ̀sùn tí wọ́n máa fi kàn, àwọn ò mọ̀. Àwọn lọ́yà kan jẹ́ kó yé mi pé nínú ẹ̀sùn tó máa fi kàn, èyí tó fojú hàn tó ti jẹ̀bi ẹ̀ ti wà ń bẹ̀, tí í ṣe wípé lẹ́yìn tí tó gẹ́ tó confirm pé tí wọ́n ti kú, ó ń wọ́nà láti fọwọ́ bo òdòdó mọ́lẹ̀. A dẹ̀ tó jẹ́ kó yé wa ní ọ̀sẹ̀ tó kọjá náà gbà tá a ṣe fídíò yẹn pé kò sáníàní. Lóòótọ́, oríṣiríṣi rumors lèmi ti gbọ́. Àwọn kan sọ pé Adédoyin ti lé wá, ó ń wá sí court, pé ó ń wá sọ́gbà ẹ̀wọ̀n láàárọ̀, ṣùgbọ́n láti dìrọ̀lẹ́ ó lọ ilé ẹ̀ lọ sùn. Mo tún ti ráàrí dájú mi lónìí wípé kò sí àní-àní o. Wọn kódà wọn ò ṣí géètì ọgbà ẹ̀wọ̀n fàdédoyin láti jáde síta débi pé yóò ráyè gba ilé ẹ̀ lọ. This is a confirmed information tí mo confirm ni, tí mo dẹ̀ tún jẹ́ kó fi yé yín pé nígbà tí ẹni tó jẹ́ governor Ọ̀ṣun State tẹ́lẹ̀ tí a mọ̀ sí Arẹ́gbẹ́ṣọlá, presently àwọn ni wọ́n jẹ́ mínísítà fún ètò ìgbòde inú táwọn sí internal affairs ní Nàìjíríà. Ní under internal affairs dẹ̀ ní prisons wà, or correctional center, so to speak. Gbàrà tí wọ́n ti di mínísítà yẹn báyìí, àwọn hospitals tó wà ní correctional homes káàkiri yẹn, lọ́gbà ẹ̀wọ̀n káàkiri, wọ́n tún àwọn hospital yẹn ṣe. Títúnṣe yẹn kan Iléṣà prison náà, ó kan ẹgbọ̀n wọn tó wà ní Iléṣà. Iléṣà prison dẹ̀ ni wọ́n gbé Adédoyin lọ. Hospital tí wọ́n wá túnṣe yẹn, hospital yẹn náà gbé Adédoyin wà ló wà nísìn. Hospital yẹn ló wà nínú ọgbà ẹ̀wọ̀n náà bẹ́ẹ̀ lélẹ̀, tó fi dá wa lójú pé kò sí níta, inú ilé ló wà. Ó wà prison yard lóòótọ́ lóòótọ́, confam, ó wà prison yard. Bó ṣe nǹkáyé bàjẹ́ tó, àwọn òfin kan wà tí ò ṣe yí padà. Mo sọ fún yín pé èmi ṣiṣẹ́ ní prison rí. Tó bá jẹ́ wípé wọ́n kàn mọ́mọ́ Adédoyin wá síbẹ̀ wà pamọ́ ni, lọ́jà ni wọ́n ń perú wọn, tí ò ní sí warrant kan tó commit ẹ̀ síbẹ̀, ó ṣeé ṣe, ó possible kí wọ́n má Adédoyin lọ síbì kan pé kó lọ máa sùn. Àmọ́ tó bá jẹ́ court of law ló fi pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n, ah, mo fi dá a lójú pé kò sí náà ni, kò sí bó ṣe lè lẹ́sẹ̀ tó tí wọ́dà kan wá lórí láyà tá gbójúgbójú tá sọ pé òun release inmate tí court of law tó remand síbẹ̀, tó tún wá ní warrant tó gbé wọlé. Ah, torí pé kò possible. Wàhálà ẹ̀gbẹ́ ni mo fi sọ pé kò possible. Mo rí comment rẹpẹtẹ last week: "Bàbá Gbàgede, how are you sure pé Adédoyin kò ń lọlé lọ sùn?" Kò lọlé lọ sùn, kò lọlé lọ sùn. Gbogbo favour tó máa ṣe f'Adédoyin torí wípé ó jẹ́ ẹni pàtàkì kan, ó já lágbára kan, gbogbo favour tó bá máa ṣe fún pátá, inú ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ni. And one of the favours tó máa ṣe fún, à ń pè bẹ́ẹ̀ ní infirmary, hospital ní ọgbà ẹ̀wọ̀n, infirmary là ń pè.
The most biggest favour tán lè ṣe fún ni kó wà lọ́sítítù infirmary ibẹ̀. Biggest favour tán lè ṣe fún ẹnìkan nìyẹn, ni kó wà ní infirmary. Níyẹn a lè máa ṣeré lọ ṣeré bọ̀ nínú compound náà dẹ̀, nínú ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀ náà ni. Wẹ́ẹ́ bá di tó ń yọra, tó ń lọṣọ, tó ń ṣe kinní kan yẹn, ó ń sanwó àwọn tí wọ́n ń bá fọṣọ tàbí kí wọ́n bá kó aṣọ tuntun wálé everyday. Èèyàn tó lówó lọ́wọ́, tó nípò ni, ó dẹ̀ tó jẹ́ ìlú ẹ̀, Ọ̀ṣun State. Mélòó ní Iléṣà sí fẹ́ sọ lè jẹ́ everyday náà wá káṣọ ẹ̀ ní yard, everyday ni wọ́n bá lọ, ni wọ́n lọ bá lọ náà bá ṣe gbẹ. Kò lè nígbà tí ò ti sí nínú ATM, nínú awaiting trial. Awaiting trial ló jẹ́ pé the only ọgbà ẹ̀wọ̀n tó wà lọ́gbà ẹ̀wọ̀n nìyẹn, awaiting trial ní ATM. Ibẹ̀ yẹn ló jẹ́ pé ẹni bá wọbẹ̀, kódà Tádédoyin bá wà ní ATM ní á ti kú, torí kò sẹ́dà tó máa wà ní ATM nínú awaiting trial main. Àwọn cell yẹn bí wọ́n ṣe ń rí, cell tó jẹ́ pé nínú cell tí ò yẹ kó ju èèyàn 100 lọ, ó lè jẹ́ èèyàn 500 ló máa wà ń bẹ̀. Cell tí ò yẹ kó ju èèyàn 20 lọ, ó lè jẹ́ èèyàn 300 ló máa wà ń bẹ̀. So kò ní sí ventilation. Heat á ti jẹ́ kí gbogbo àwọn wọn ṣì. Then ó tún lójú bó ṣe lè fẹ̀yìntì, kì í ṣe ọgbọ́n náà lè fẹ̀yìntì ògiri jókòó. Orí ẹní dẹ̀ ni wọ́n fún wọn bẹ́ẹ̀dì, orí ẹní ni wọ́n máa wà. Àwọn awaiting trial, àwọn gangan awaiting trial gangan ló wà lẹ́wọ̀n, tó dẹ̀ jẹ́ pé inú ọgbà ẹ̀wọ̀n yẹn, ibi tó ń wà yẹn, tó bá jẹ́ inú awaiting trial cell, ah, òun bá ti mọ Ọlọ́run lọ́ba àwọn ọba. Àmọ́ kò sí inú awaiting trial. Nígbà tí ò wá ti sí mẹ́ẹ̀, kò sí irú ibi tó lè wà tó jọ gbà ẹ̀wọ̀n, ọgbà ẹ̀wọ̀n ìsọgbà ẹ̀wọ̀n, ọgbà ẹ̀wọ̀n ìsọgbà ẹ̀wọ̀n o. Kò wá sírú ohun tó ń kó máa jẹ, kò sírú ìgbádùn tó ń kó lè máa gbádùn. Ẹ gbọ́, ṣe tó yẹ pé weekend tẹ́lẹ̀ ó ti mọ ibi tó máa da agbádá lọ, kò sáyè agbádá lọ́gbẹ̀wọ̀n. The only favour tó lè ṣe fún náà ni kọ́ bá káṣọ tuntun wá, kọ́ bá lọ, kọ́ bá ṣe gbẹ, kọ́ kò tó wọ̀ lọ, tó kọ́ dẹ̀ favour dẹ̀ ní favour pé ó jẹ́ èèyàn ńlá, favour pé ó jẹ́ èèyàn ńlá láti tà tẹ́lẹ̀. Kì í jẹ́ ṣé ó gbé èèyàn ló lè ṣerú. Tó bá ń wọ́dà, ó lè lóhun òṣèrú favour yẹn fún. Aṣọ green tí ATM lò tẹ́ntàn tí ìdájọ́ ẹ̀ lò náà ní kókó sọ́rùn, wọ́n lè sọ bẹ́ẹ̀ fún akálàṣe, lè bá fi rán trouser. So mo fi dá gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ ṣó wà lọ́gbà ẹ̀wọ̀n, mo fi dá yín lójú pé ó wà lọ́gbà ẹ̀wọ̀n sẹ́. Confam, I'm telling you the confam. Kò dẹ̀ possible fún warder kan, gbogbo ẹnu mo fi sọ, no matter how high and mighty tẹ́ni yẹn lè jẹ́. Ṣé ẹ rántí wọ́n ṣe release àwọn governors kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n jẹ́ fún wọn presidential pardon? Kò sí tó lọ lẹ́nu wọn o, wọ́n ṣe jẹ́ governor tó, torí pé bọ́n ṣe wà yẹn, kóòtù mọ̀ pa òun fi wọ́n pamọ́ síbẹ̀. Tí anything bá ṣe wọ́n, warder yẹn dáràn. Nkọ́kọ́ tó lè ṣe fún wọn, ó ní kó mú sí ọ́fíìsì ẹ̀, káwọn èèyàn wá kí inú ọ́fíìsì ọ̀gá warder, kó ní kó má fi sí ọ̀dọ̀ chief warder, ẹ máa mú bọ̀ nínú ọ́fíìsì òun, kó mú lọ sọ́fíìsì ẹ̀, kó wọn àtìyàwó ẹ̀ jọ sọ̀rọ̀. Wọ́n lè ṣe kíbọ̀rọ̀ kí bẹ́ẹ̀ wò bá possible. Kò sí tútí wí ọ̀gá warder ò lè pa nínú ọ́fíìsì ara ẹ̀. Òun àtìyàwó ẹ̀ lè ṣe kíbọ̀rọ̀ kì ó yé yín tí mò ń sọ ẹ̀ kọjọ padà. Gbogbo favour yẹn, favour ni, favour wípé ó jẹ́ ní pàtàkì láti gbòòrò bọ̀ pé kọ́ wá náà sílẹ̀kùn fún, ó ń lọ bì kan, kò gbọ́dọ̀ escape. Warder yẹn dáràn. Ẹlẹ́wọ̀n dẹ̀ ya wèrè, wọn a máa rojọ́ pa warder ń gbà mí, torí bó ṣe escape yẹn, tán bá constitute panel, tán bá wá sínú yard, tán bá béèrè alẹ́ rẹ, ẹlẹ́wọ̀n tó máa lahùn pé kò ń súnṣẹ́ níṣẹ́ ni ọ̀gá máa ṣílẹ̀kùn fún tó ń lọlé. Ó parí ní ó bá tiẹ̀ jẹ́. Gbogbo bóyá 25 years, bóyá 30 years lẹ́ni yẹn ti lò lẹ́nu iṣẹ́, tó kù some few years fún láti retire, ó bá gbèsè ayé ẹ̀jẹ̀ nìyẹn, torí without any benefit ní wọ́n máa sack ẹni yẹn.
Kódà tí ò bá ṣọ́ra gbà míì, wọ́n á tó ti ẹni yẹn mọ́lé pé kó parí ẹ̀wọ̀n tẹ́ni yẹn ṣe lọ́wọ́. So eléyìí fi dá mi lójú àti pé confam láti bẹ̀, mo confam ni mo sọ fún wa. Adédoyin lọ, ó wà nínú ẹ̀wọ̀n bẹ́ẹ̀, ó ń sùn bẹ́ẹ̀, ó ń jí bẹ́ẹ̀. Nǹkan kan ní o, ó lè má rí ìnira o, ó lè má rí gbádùn o, but sir, Ọlọ́run ò ní jẹ́ ká rí kankan bẹ́ẹ̀ o. Àtẹ̀wọ̀n tó nira, àtẹ̀wọ̀n tó rí gbádùn, Ọlọ́run ò ní jẹ́ rí kankan bẹ́ẹ̀ o. Ẹ̀wọ̀n lẹ̀wọ̀n jẹ́ o. They have no freedom at all. Wọ́n free láti ṣe tó wù wọ́n lásìkò tó wù wọ́n àti níbi tó ti wù wọ́n. Ó kàn lè wù pé jẹ́ kó lọ rẹ́ lẹ́wọ̀n tó wà ní Germany, kò lè lọ́wọ́ tó rọ́gbẹ̀ ẹ̀wọ̀n ló wà. Àwọn ọ̀rẹ́ méjì kan lè máa ṣe party, wọ́n ṣe birthday, kò lè lọ́wọ́ tó rọ́gbẹ̀ ẹ̀wọ̀n ló wà. So incarceration tó wà yẹn, he has no freedom. Ẹyọ kan yẹn wà fún ó wá lè máa gbá gbogbo gbádùn tó kù, kó rìn síbi tó wù, kó jẹ nǹkan tó wù náà gbẹ̀ wọ́n bẹ́ẹ̀. But sir, kò sí bó ṣe lè rẹ́rìn pẹ̀lú ìbànújẹ́ ni. But kinní kan sì wà fún, ó sì dá lójú pé case òun máa win ẹ̀. Ẹyọ kan yẹn wà fún àwọn tó dẹ̀ mọyún ìgbénú karahun tẹ́mi bá sọ̀rọ̀ tí wọ́n jẹ́ lọ́ọ̀yà, competent lawyer, ni wọ́n jẹ́ kó yé wa pé ẹjẹ́ á gbàgbé ẹ̀, àfi tí adájọ́ bá gbàbọ̀dé lókù, pé tóun ò bá dẹ̀ dá dáadáa, pé wọ́n á gbé lọ sí appeal court, pé kò sí jọ́ọ̀jì kan tó máa dá láre pẹ̀lú tó ti wà nílẹ̀ yìí. Is a confam. So gbogbo nǹkan tẹ́yìn èèyàn kọ sínú comment, ó ní mò ń try láti dáhùn padà pé kò possible, kò possible, irọ́ ni. Adédoyin wà ní incarceration. Èní nìyẹn. Lẹ́ẹ̀kejì ni pé wọn ò túlẹ̀ kó lọ anywhere, ó wà lọ́gbẹ́ ẹ̀wọ̀n bẹ́ẹ̀. The funniest part ni pé ẹni bá fẹ́ confirm, a lè lọ sí Iléṣà prison, wọ́n ń ṣe visiting bẹ́ẹ̀. Ó kọ́ àjẹ́ pé ẹ lè visit anybody àfi kó jẹ́ ń tẹ́ ẹ mọ̀. Ẹ dẹ̀ lè bí wọ́n dà léèrè as an individual pé ẹjọ́ ẹgbọ́n s'Adédoyin wà bí, wọn ò ní dá yín lóhùn. Tàbá yọwọ́ yẹn ni bàdíkẹ́ ẹ lọ́bẹ̀, ẹni tí ò bá dá lójú tó dẹ̀ wá Nàìjíríà, kó lọ́bẹ̀, kó lọ confirm. But me, I'm telling you pé wọn ò ṣe Adédoyin lẹ̀ lọ anywhere. Adédoyin wà níbẹ̀, confirm. Having said that, ẹ̀gbọ́n bọ̀, ẹ̀jẹ̀ á dé kádé ibi afẹ́ polówó náà. Àwa polówó tán, bá padà wá sọ information kejì tí mo ní lórí ìṣẹ̀lẹ̀ ńlá tèmi. Mo ń bọ̀.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin.
Tó, ẹ káàbọ̀ padà. Ní inú fídíò tí a ṣe ní last week, mo rí comment táwọn èèyàn béèrè pé ìyá àti bàbá Timothy la ṣó fáwọn o, ìyàwó Timothy ńkọ́? Èmi ò tiẹ̀ ríro bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àmọ́ gbà tí mo rí comment yẹn, ó ń lọ bí 100 táwọn èèyàn ti ń béèrè the same thing pé ìyàwó àtàwọn ọmọ Timothy ńkọ́, ìyàwó àtọmọ ẹ̀ ńkọ́. Okay, àtúnwá obìnrin yẹn kàn nílùú tó wà tí mi ní dárúkọ. Weekend tó lọ yìí, àwálù tó wà kan, àwa kan a dẹ̀ lọ ṣe kẹ́ẹ̀pẹ́ ń bẹ̀ wọ́n sí àrí àwọn ọmọ ẹ̀ náà. A lọ lọ́wọ́ òfo, àwa kankan dání, gbogbo ntẹ́nu ń jẹ tìtọmọdé àti tàgbà àrà dání bíi tààrà lọ sí ìlú àǹgbà náà. A dẹ̀ lọ ṣe ẹpẹ̀lẹ́ ń bẹ̀ wọ́n sí arábìnrin yìí pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Ṣé mọ̀ pé òyìnbó ní ibi tí Yorùbá ní ẹni téèyàn bá fẹ́ wọ́n ló ní ilé ẹ̀ ń jìn. Ó tẹ̀sí òkú yẹ pé mi ò rò bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé káwáyàwó àtọmọ lọ, nígbò jẹ́ pé o ti kó lọ́dọ̀ bàbá àtìyá Timothy, ó ti ṣe wọn bá tó máa ṣe ń bẹ̀.
Ti lò bí ọdún kan bẹ̀, ó dẹ̀ ti kẹ́rù ẹ̀, kò ṣáà ní máa bá wọn gbé láéláé. So ṣùgbọ́n ṣe ni mi kódà kéèyàn pè mí pé mo ló wà mí ní dáhùn. Ó ṣáà wà lágbàáyé, ó lè jẹ́ Nàìjíríà, ó lè jẹ́ Áfíríkà, ó lè má jẹ́ Nàìjíríà mọ́, èmi ò lè sọ ibi tó wà, àmọ́ wà láyé tó ń jẹ, tó ń mu, tó dẹ̀ mí, àtòun àtàwọn ọmọ ìlà láàfíà. Adébẹ̀ a lọ ṣe pẹ̀pẹ̀lẹ́ ń bẹ̀ wọ́n sí. A rí ìyàwó, bẹ́ẹ̀ náà la rí àwọn ọmọ. Mo fẹ́ kí ẹ jẹ́ ká jọ wo báwo ni ìyàwó Timothy ṣe rí ń sìn. Lára béèrè tàbí obìnrin ni pé báwo ló ṣe ń feel life without your husband? Kódà aláti gé bẹ̀rẹ̀ kú òní, obìnrin yẹn ké bótò, ó jẹ́ kó yé wa pé kò rọrùn láìsí ọkọ òun láyé. Tẹ́ ẹ bá dẹ̀ wo obìnrin yẹn dáadáa, ẹni tọ́kọ gbádùn tó fi kú ni. Ní bóbìnrin yẹn ṣe ń sọ̀rọ̀, ẹni tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, tó dẹ̀ fi ọkọ ẹ̀ lọ́kàn balẹ̀ ni. Ọwọ́ wọn wọwọ́, wọ́n mọ ọwọ́ ara wọn ló sì jẹ́ kóbìnrin yẹn miss ọkùnrin yẹn tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ á lọ wo nǹkan tá a bá bọ̀ láti ìlú tí obìnrin náà wà. Ó yá.
Ẹ káàsán, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà ní Nàìjíríà àti ní diaspora. Ìkànnì BGI TV náà ni láti ìlú Abẹ́òkúta. Ẹ ti mọ̀ mí, èmi náà lọmọ yín. Àdúrà yín náà ló ń gbà tá a fi ń lọ, tá a fi ń bọ̀ láyọ̀. Orúkọ mi ni Moríre Rẹ̀bílà Lawal, tí mo máa ń jábọ̀ fún ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV tá à ń pè ní BGI TV. Bàbá rán wa wá sí ọ̀dọ̀ ìyáàfin Ìyá Àbèjì la mọ̀ wọ́n sí, tán jẹ́ ìyàwó olóògbé Timothy Olúwadámiláre Adégòkè Adétúnjì, tó gbéra láti ìlú Àbújá, òun fẹ́ lọ kọ exam ní ìlú Ilé-Ifẹ̀. Hilton Honors Hotel, tẹ́ni tó ní jẹ́ Ramon Adédoyin. Gẹ́gẹ́ bí ọmọlúàbí, ó gba yàrá, ó wọlé, ṣùgbọ́n àwọn ẹni ìkà wọn ò mà jẹ́ kó jáde. A wá wò pé kí la fẹ́ ṣe lénìí tọ́lọ́run jí wa sáyé, àbátẹkọ̀ létí pé ká lọ kí ìyáàfin Adégòkè tó jẹ́ ìyàwó olóògbé Timothy Adégòkè. Àwa kì í káàbọ̀ sínú ilé wọn, àlàáfíà la bá wọn, dáadáa sí làwọn ọmọ náà wà. Lẹ́kùnrẹ́rẹ́ ẹ máa bá wa ká lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Moríre Rẹ̀bílà Lawal. Ẹ kú ìfẹ́, ẹ kú ànáwọ́sí, ẹ̀yin tẹ́ ẹ dìde sí ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ títí dé àkókò yìí. Lágbára Ọlọ́run, ìdájọ́ òtítọ́ Ọlọ́run á jẹ́ kó ṣẹ lórí ẹjọ́ tó ń lọ lọ́wọ́ nílé ẹjọ́ ní State High Court nílùú Òṣogbo ní courtroom 1. Thank you very much. Ẹ ká gbọ́ látẹnu wọn. Ẹ káàsán mà, kí ni orúkọ yín mà?
Ẹ káàsán sá, orúkọ tèmi ni Ìyáàfin Adégòkè Bọ́látitó, aya olóògbé tí wọ́n pa sí Hilton Hotel ní Ilé-Ifẹ̀.
Àwọn ọmọ ńkọ́ mà?
Àwọn ọmọ wà lálàáfíà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àlàáfíà la wà.
Báwo dẹ̀ ni life ṣe rí lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ àti bí ẹjọ́ ṣe ń lọ nílé ẹjọ́ mà?
Ọlọ́run náà ní ká máa fi gbogbo ọpẹ́ fún. Wọ́n ní àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ojú àpá kò lè dàbí ojú ara. Life ó easy, ó dẹ̀ tún easy nídàkejì, nítorí kò sí bó ṣe lè rí, màá sì máa miss ọkọ mi títí dìgbà tèmi náà fi lọ bá mi. Lóòótọ́, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin onínú rere tẹ́ níbẹ̀rù Ọlọ́run, mo really dúpẹ́ lọ́wọ́ yín, nítorí ẹ̀yin lẹ ò jẹ́ kí, ẹ̀yin ní èjìká tí ò jẹ́ kí aṣọ kó jábọ́ lẹ́yìn ní ọrùn mi. Ẹ̀yin lẹ ò jẹ́ kí n jẹ ìyà téèyàn máa ń jẹ lẹ́yìn ikú ọkọ. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi fún àtìlẹ́yìn yín. Ní gbogbo ibi tẹ́ tí wàá ń gbọ́ mi ní orílẹ̀-èdè Nàìjíríà, ní òkè òkun, nígbà táyé bá ń jáyé, tí èèyàn bá ń jẹ́ èèyàn, láti ibi tówó ti kéré àti ibi tí owó ti tóbi tí ẹ ti ràn wá lọ́wọ́, tẹ́ ò jẹ́ kí ebi pa wá, ebi ò ní pa yín tọmọtọmọ. Ẹ ò ní rí wàhálà, ẹ ò ní rí ìdààmú.
Ogun wọlé kò délé kò ní jẹ́ ìrandíran yín lágbára Ọlọ́run. Irú èmi tí irú nǹkan báyìí náà wá tọ́ sí, ohun Ọlọ́run ni. Bíbélì sọ wípé nǹkan kan búburú kan ò ní ṣẹlẹ̀ nínú ìwé mọ̀ pé kí ohun Ọlọ́run má mọ̀ sí. Ohun téèyàn fi ń jẹ́ onígbàgbọ́ náà ni. Ìyá kú, mo gbà. Kò sọ́kọ, mo gbà. Nítorí wọ́n ní ẹni tó bá léèyàn, ó ní Ọlọ́run. Mo dúpẹ́ o. Ojú ọgbẹ́ tó jẹ́ wípé tí màá fi darúgbó tí kò.
Ẹ rí sí ìgbìyànjú Bàbá Fẹ́mi Fálànà látìgbà tán ti take over case yìí mà?
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Fálànà, abiyamọ tí kò jẹ́ kí ìyà kó jẹ mẹ̀kúnnù, òun ni wọ́n. Inú mi dùn gan-an pẹ̀lú ìgbésẹ̀ wọn, pẹ̀lú akitiyan wọn látìgbà tí case yìí tó ti bẹ̀rẹ̀. Mo sì ní ìgbàgbọ́, mo nígbàgbọ́ nínú wọn, torí ìgbàgbọ́ tí mo ní nínú wọn gan kàn jẹ́ kí n pe bàbá, torí mo mọ̀ wípé wọ́n kájú ẹ̀, èèyàn tó lè ṣe, abiyamọ òtítọ́, ẹni tí áńgẹ́lì tí Ọlọ́run rán wá sí ilé ayé láti máa wá gbèjà àwọn tí wọ́n fẹ́ máa fọwọ́ agbára gbáyàn lójú, òun ni bàbá. Mo mọ̀ wípé lágbára Ọlọ́run, àṣejèrè ló máa ṣe lórí case yìí. Kò dẹ̀ ní ṣe fi ẹ̀mí wọn di lágbára Ọlọ́run.
Kí tún ni ìrísí yín sí Ìyáàfin Adépèlé Òjó látìgbà tán ti wà lórí ẹjọ́ yìí?
Ìyáàfin Adépèlé Òjó, abiyamọ tòótọ́, abiyamọ téèyàn fi ń tọrọ abiyamọ, abiyamọ tí kì í figbá kan bọ̀kan nínú, òun ni ìyá. Ìgbà tí wọ́n ní èèyàn ní ẹni mímọ sàn kó mú kíkan ní ọ̀rọ̀ wọn. Ọlọ́run, àwọn kọ̀ọ̀kan wà tí Ọlọ́run dá wá sílé ayé yìí tó jẹ́ wípé áńgẹ́lì Elédùmarè ni wọ́n, tí wọ́n kàn gbé àwọn èèyàn wò, òun ni ìyáàfin àti bàbá Fálànà.
All right, ma.
Mo mọ̀ pé ìdájọ́ òdodo ó máa wáyé nípasẹ̀ wọn.
Lẹ́yìn yẹn mà, Bàbá Fẹ́mi Fálànà sọ pé àwọn fẹ́ press charges more sí charges tó ti wà tẹ́lẹ̀, wípé ẹ̀sùn tó fi kan Ramon Adédoyin kò kájú ẹ̀sùn tó yẹ kán fi kàn án, wípé àwọn dẹ̀ fẹ́ press charges sí kó tó di pé court lọ fún break tí wọ́n lọ fún. Kí lẹ rí sí ìgbìyànjú yẹn?
Ṣé mọ̀ bí mo ṣe sọ síwájú wípé bàbá abiyamọ ni wọ́n. Bàbá kò lè ṣìṣe láyéláyé, ẹ̀tọ́ ọmọ ènìyàn sì ni bàbá ń jà fún. Kò sí ìgbésẹ̀ tí bàbá máa gbé tí màá ní nǹkan tí bàbá ṣe ò dáa. Inú mi dùn nígbà tí mo gbọ́. Lóòótọ́ mi ì pè wọ́n, ṣùgbọ́n mo mọ̀ pé nínú ipò tí mo wà yìí, àdúrà tí mò ń ṣe fún wọn á máa bá wọn tọmọtọmọ àti gbogbo àwọn tó dúró tì mí.
Lẹ́ẹ̀kan sí mà, ìbéèrè mi sí yín ni pé kí ni àwọn ìrànlọ́wọ́ tẹ́ ẹ rò pé ẹ ṣì nílò, torí àwọn ọmọ náà wà lọ́wọ́ yín? Iṣẹ́ wo, ìgbìyànjú wo lẹ tún feel pé àwọn ọmọ Nàìjíríà nílé lóko lẹ tún lè sọ pé nǹkan báyìí ni ẹ fẹ́ nígbìyànjú àti assistance tá a lè pè bẹ́ẹ̀?
Ní àkọ́kọ́, mo máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tọ́lọ́run lò fún wa nígbà tí case yìí ṣẹlẹ̀ ní Nàìjíríà, lókè òkun, ní gbogbo àgbáyé pátápátá, tẹ ò jẹ́ kójú tì mí. Ìyà téèyàn máa ń rí lẹ́yìn ikú ọkọ tẹ ò jẹ́ kí n rí. Ẹ ṣé, mo dúpẹ́ níbi tẹ́ ti mú owó náà àti ọ̀rọ̀ ẹni tó jẹ́ wípé akitiyan ló ṣe lẹ ṣe. Ẹ ṣé, mo dúpẹ́. Ìkan tí mo fẹ́ ní assistant náà ni pé, ṣé mọ̀ pé owó téèyàn bá mú téèyàn ò bá ṣiṣẹ́ sí, kò sí kó jẹ́ trillion, ó máa tán níjọ́ kan náà ni. Àwọn ọmọdé ní a máa sanwó school fees wọn, wọ́n máa jẹun, owó ilé, gbogbo ẹ̀. Tí ìgbìyànjú, nǹkan tí mo tún fẹ́ ni pé iṣẹ́. I have my own certificate, like I do say it. Mo ní NCE, mo dẹ̀ ní degree in BS in technical education. So iṣẹ́ òun náà ní pàtàkì pẹ̀lú gbogbo láti tún lè máa fi rán àwọn ọmọ lọ́wọ́, because kò sí oníkálukú náà ló ní bùkátà tiẹ̀ láti gbé. Ẹ gbìyànjú bẹ́ẹ̀ tí bá tún wá ríṣẹ́, Ó tún máa tún jẹ́ kí ìgbìyànjú yẹn kó tún wà lókè. Tẹ bá tún rí èmi àtàwọn ọmọ, inú yẹn á tún máa dùn. Tá bá ní ká gba shop, a máa sanwó shop, a máa kọjá sí shop. Tá bá jẹun, tá bá mu, tó bá yá, shop ò ní increase mọ́. Ẹ jọ̀ọ́, kí n má fi certificate mi decorate ilé. Opportunity iṣẹ́ tó bá yọ, I'm available to do it.
Okay. Kí ni ọ̀rọ̀ yín sí àwọn tó ń ṣùgbà ẹjọ́ yìí gẹ́gẹ́ bí àwọn oníròyìn? Kí ni àǹfààní tẹ́ ẹ rí pé wọ́n ṣe sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí?
Ẹ̀yin oníròyìn àti ìròyìn pẹ̀lú àti àwọn bloggers, ẹ ṣé, mo dúpẹ́, ẹ gbìyànjú takuntakun. Mo wá ń fi àkókò yìí gbàdúrà sínú ipò tí mo wà yìí pé ní agbára Ọlọ́run, ẹ ò ní ṣìṣe. Ní agbára Ọlọ́run, nígbà táyé bá ń jẹ́ ayé, iṣẹ́ tẹ́lẹ̀dùmarè bá ti parí, òun ló máa máa gbé fún yín. Ẹ ò ní ṣiṣẹ́ tó yẹ pé ẹ máa fi ọmọ tàbí faya tàbí fi ẹ̀mí yín di lágbára Ọlọ́run. Ẹ gbìyànjú gidigidi. Àjíkẹ́ ń dúpẹ́, Alhaji Oríyọmí Hamzat. Èmi ò lè fún yín lọ́pẹ́ tán, Ọlọ́run ló ń sànyàn ní ẹ̀san. Ọlọ́run á bá mi san yín ní ẹ̀san gidi. Bàbá gbàgede, bàbá gbàgede ìmọ̀, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo yín náà ni mo máa ń gbàdúrà fún, bó tẹ̀ jẹ́ pé mi ì mọ orúkọ yín, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín. Àti gbogbo ẹ̀yin tí mo mọ̀ àtẹ̀yin tẹ́ ẹ mọ̀, lọ́wọ́ orúkọ Jésù, lágbára Ọlọ́run, odídẹrẹ́ òkú sóko wá jẹ, ẹ̀ ní kó sóko wá jẹ. Lẹ́yìn case yìí, síwájú case yìí, nígbà tá a bá tún rí ìdájọ́ òdodo gbà tán, kò sí anybody tó máa ṣubú àárẹ̀. Omi ara yín, ẹ̀jẹ̀ ara yín kò ní gbàbọ̀dé tọmọtọmọ. Mo appreciate yín, mo dúpẹ́ gan ẹ̀yin oníròyìn. Ẹ ṣé, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà tó jẹ́ kómi ara yín, ẹ̀jẹ̀ ara yín kó gbàbọ̀dé. Mo dúpẹ́ wípé kò jẹ́ kí àwọn tí wọn ò lóògùn kí wọ́n ní oògùn àwọn ni ó jẹ́. Mo dúpẹ́ pé àwọn ogun ọ̀run ẹlẹ́dàá ọkọ mi náà ò sùn, ó dúró tì yín. Lórúkọ Jésù, mo tún wá ń gbà ládùúrà pé ẹ ò ní ṣìṣe tọmọtọmọ lágbára Ọlọ́run. Ẹ ò ní ṣiṣẹ́ ṣe. Ẹ ṣé, mo dúpẹ́.
Ní ìparí, Ìyáàfin Adégòkè, lóòótọ́ a rí yín gẹ́gẹ́ bí obìnrin takuntakun pẹ̀lú àwọn ọmọ. Ẹ ti sọ síwájú bí life ṣe rí. Kí ni ẹ̀dùn ọkàn yín sọ́lọ́run Ọba lórí ẹjọ́ yìí àti life tẹ́ fẹ́ máa live after ẹjọ́ yìí mà?
Ẹ̀dùn ọkàn mi sí Ọlọ́run ni wípé kó jọ̀ọ́ nínú ọlá ńlá rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Kó jọ̀ọ́ kó jẹ́ ká rí ìdájọ́ òdodo. Níbi tí èèyàn ti mú owó tó, níbi tí owó ti kéré àti ibi tí owó tóbi, kí ojú kó má ṣe ti gbogbo wa. Lóòótọ́, Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa, àwọn olóòtítọ́ wà. Mò ń bẹ Ọlọ́run Elédùmarè kó jọ̀ọ́ ní ọlá ọlá rẹ̀, lọ́lá orúkọ ṣoṣo tí ò fi yan èèyàn kan, tó jẹ́ wípé téèyàn bá mọ àwọn tó fìdí rẹ̀ hàn tó bá fi pè ó ń jẹ́, kó jẹ́ ká rí ìdájọ́ òdodo. Ìdájọ́ òdodo òun ni mò ń bẹ̀bẹ̀ fún tó jẹ́ ẹ̀dùn ọkàn mi nínú ẹjọ́ yìí. Lẹ́yìn tí ẹjọ́ yìí bá wá wáyé tán, mo fẹ́ nítorí àwọn ọmọ tó lóògbé fi sílẹ̀, kò febi pa wọ́n rí, torí ọkọ mi jẹ́ èèyàn kan tá máa ní tọ́mọ bá fẹ́ jẹun lẹ́ẹ̀mẹ́fà kó máa jẹ́, pé torí tí wọ́n bá yó wọ́n á ní wọ́n yó ni, pé kíyà kó máa jẹ mí kí n má fi ìyà tó àwọn ọmọ yìí. Bí bàbá wọn ṣe fẹ́ kí wọ́n rí, kí wọ́n rí bẹ́ẹ̀ kọ́ dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́run wá fún mi lọ́gbọ́n àtòyè àti ìmọ̀ tí màá fi darí àwọn tí mi fi ní ṣì wọ́n darí.
Níparí mà, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti ẹni tí a bá lálejò, torí ìkànnì BGI TV ló bá yín lálejò, a fẹ́ káwọn ọmọ aráyé kán mọ ẹni tá a bá lálejò. Àwọn kan lè máa wò wá ní ibi tẹ́ ti mú parí tí wọ́n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Lẹ́ẹ̀kan sí i, orúkọ tèmi ni Ìyáàfin Bọ́látitó Adégòkè Victoria, aya olóògbé Adégòkè Timothy Olúwadámiláre Adétúnjì, tí ó jáde nílé tó ní òun ń bọ̀, ṣùgbọ́n tí àwọn ọ̀tá ò jẹ́ kí ó wọlé wá.
Níbo ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ mà?
Ní Ilé ní Hilton Hotel ní Ilé Ifẹ̀ ní Ọ̀ṣun State.
Ta ni olùdarí hòtẹ́ẹ̀lì yẹn mà?
Abdulrahman Adédọ̀yìn. Mi ní Fadégòkè sí torí àwọn èèyàn gidi ló ń jẹ́ Adégòkè.
Ẹ ṣeun gan mà. Ìdúpẹ́ yín lẹ́ẹ̀kan sí i lórí àlàáfíà yín àtàwọn ọmọ.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè nítorí mo mọ̀ pé kò ń ṣe mímọ̀ ṣe tèmi, Elédùmarè ló gbé mi ró. Tó bá jẹ́ wípé ti tèmi ni, bóyá mi ìbá ti di yes ma, ẹ máa lo oògùn yín lójoojúmọ́. Mo dúpẹ́ wípé Ọlọ́run ò jẹ́ kí orí mi kó yí sódì. Ọlọ́run tún fún mi ní àlàáfíà láti máa tún fi tọ́jú àwọn ọmọ náà. Mo tún wá dúpẹ́ wípé àwọn ọmọ náà ò ṣàìsàn mọ́ mi lọ́wọ́. Látìgbà tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, a ò sùn ilé ìwòsàn ní ẹ̀ẹ̀kan. Mo wá dúpẹ́ lẹ́ẹ̀kan rí. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá tẹ́ ò jẹ́ kí ebi kó pa wá, tẹ́ ò jẹ́ kí ìyà kó jẹ wá, tẹ́ ò jẹ́ kí a ṣẹ̀ máa tọrọ ká tó jẹun. Mo wá dúpẹ́ lọ́wọ́ Bàbá Gbàgede Ìmọ̀ wípé ẹ ò gbàgbé wa, ẹ ò fi wá sílẹ̀. Ní agbára Ọlọ́run, nígbà tí ayé ń jáyé téèyàn ń jẹ́yàn, ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ ò ní pa yín tọmọtọmọ. Nígbà tẹ́ bá wá dàgbà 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 dàgbà, tẹ́ lọ sí ibi tàgbà ń rè, ebi sàárè ò gbẹ, sàárè ò ní gbẹ yín. Lágbára Ọlọ́run, gbogbo ibi tí àwọn ọmọ yín bá ń tẹ̀ báyìí, wọ́n á máa rí àánú gbà ní. Àti gbogbo ẹ̀yin tó jẹ́ pàdúrà lẹ fi ràn wá lọ́wọ́, àti gbogbo ẹ̀yin tó jẹ́ wípé owó lẹ fi ràn wá lọ́wọ́, tẹ ò jẹ́ kíyà kó jẹ wá, ìyà ò ní jẹ yín tọmọtọmọ. Àwọn ọmọ yín ò ní pàdé àgbákò. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo mọ̀ ọ́ lóore. Ọ̀run á bá mi dúpẹ́ fún yín. Ẹ ṣé gan.
Thank you very much.
You're welcome.
Ṣé ẹ kú ilé báyìí náà là ń kó nílé, ẹ káàbọ̀ báyìí náà là ń kérò ọ̀nà. Yorùbá lẹ́ni tí ò kí ní kúlé ó pàdánù ẹ̀ káàbọ̀. Ìyàwó àtọmọ Timothy tí gbogbo yín béèrè, òun náà la bá yín gbé wáyé o. Òun lẹ̀sìn ti gbọ́rọ̀ lẹ́nu arábìnrin yìí tó olóhùn wáṣẹ́. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, èmi ò bá idea wípé kábóbìnrin ìwáṣẹ́, mi ò bá idea. N tí mo rò ní pé kó rọra ní ṣọ́ọ̀bù jẹ́jẹ́, kó jókòó, kó máa ta ọjà. N tèmi rò nìyẹn. Èmi gan máa pè é lágbára Ọlọ́run, máa advice ẹ̀ tó jókòó kó máa ta ọjà ìlèmí rò kó dáa. Á lè láǹfààní láti lọ máa máwọn ọmọ ní school, á láǹfààní láti máa prepare oúnjẹ fáwọn ọmọ láàárọ̀, kó sì máa ti prepare oúnjẹ sílẹ̀ fún wọn kó tó dé lọ́sàn-án, kó dẹ̀ lè lọ kó lọ máwọn ọmọ school. Bẹ́ẹ̀ tó bá lọ ń dẹ́ èèyàn kan tó ń ṣe yes sir l'under ọ̀gá kan, á máa du kóun má pẹ́ dọ́fíìsì, á máa du kóun lọ máa ọmọ school. Iṣẹ́ tó dẹ̀ máa rí lè jẹ́ṣẹ́ 3 to 3, ó lè jẹ́ṣẹ́ 8 to 4. 8 àárọ̀ ló máa resume, 4 ìrọ̀lẹ́ ló máa tó close. Ta ló fẹ́ lọ máa bá máwọn ọmọ ẹ̀? Èyí tèmi rò, lágbára Ọlọ́run, I will call her and advise, I will advise her. Ẹ̀yin tí ẹ bá ntẹ́yìn náà bá dẹ̀ rí sí, ẹ kọ sí comment ká jọ wò ó. Ṣùgbọ́n èmi rò pé bó ṣe yẹ kó rí nìyẹn. Mi rò pé polite ká sọ pé àtúnbà wáṣẹ́ kan. Normally, èèyàn lè dá jókòó kó dá ronú bó ṣe yẹ kó rí nì. Wọ́n tó bá tún gba advice àwọn èèyàn míì sí, ó lè change mind ẹ̀, òun náà dẹ̀ lè rorí sí. Ìrònú tẹnìkan kò dàbí ìrònú ẹni mẹ́ta mẹ́rin. Tó òyìnbó náà sọ pé good three better head àbí three good head ló máa ń sọ is better than one. Àgbáríjọ orí tó bá jọ ṣe àpérò, ó máa ń dájú orí kan lọ. Ohun tá a lọ, tá a bá lọ, tá a bá bọ̀ rẹ̀ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ńlá tòní, mo fẹ́ kí a jọ gbọ́, ká dẹ̀ jọ rò ó bó ṣe jẹ́. Ìyẹn ní ti ọ̀rọ̀ Adédoyin. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Níyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá mi wò gbọ́yìn náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ kí ẹ kọ sí comment ohun tí ẹ bá rò, kẹ́ ẹ sọ síbẹ̀. Ẹ̀ ohun mi kájọ advice obìnrin yẹn. Comment tẹ́ bá dẹ̀ kọ, mo lè screenshot ẹ̀ kí n fi ránṣẹ́ sí WhatsApp ẹ̀. Sórí ní táwọn èèyàn ń sọ, bó bá jẹ́ kó wáṣẹ́ náà ni, má dẹ̀ jẹ́ pé kí ó máa ṣe business ẹ̀ jẹ́jẹ́ ni. Ní bèbí ṣe rò pé iṣẹ́ ẹ kó rí. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa pé Afrimax, ẹ jọ̀ọ́, ẹ bá máa message wọn, ìjọba mi fi email yẹn síta. So mail tẹ́ máa bá wa fi bẹ Afrimax ní fẹ́yìn tẹ́ ẹ̀ tí ì gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ilé iṣẹ́ kan ní Rwanda, YouTube channel àwọn náà níbi tiwa, wọ́n pè wọ́n ní Afrimax.
English, wọ́n ní Rwanda, wọ́n dẹ̀ ní English, ṣùgbọ́n English wọn ó ní a rí ọmọbìnrin kékeré kan tó ṣiṣẹ́ ìyanu. Tẹ́ bá rántí, ẹni tẹ́ bá wò bóyá bí last month or last 2 months ó ní àti rí fídíò yẹn. Kódà àwọn èèyàn tiẹ̀ ń pè mí láti ìlú òyìnbó pé tí n bá mọ contact ọmọ yẹn kí n fáwọn. Mi ò dẹ̀ mọ contact ẹ̀, mi ò mọ contact ẹ̀. Mi sì ní kí n contact wọn ní Afrimax yẹn pé báwo la ṣe lè rí ọmọ yẹn gbé wá sí Nàìjíríà. Àwọn èèyàn ń béèrè fún ó tán o. Kọ́mọ yẹn lè popular lèmi ni mo ṣe, lèmi náà bá bá wọn gbé fídíò ọmọ yẹn la bá fi ṣẹ̀ṣẹ̀lẹ̀ ńlá. The next thing tí mo máa rí níbi on the 14th or 15th of August, òun ni pé YouTube message mi, wọ́n láwọn ti yọ fídíò yẹn dànù, wọ́n ní wọ́n tẹ̀ ti fún wa ní copyright strike. Ah, kí la ṣe náà? Wá sọ pé Afrimax pé ó ti kọ message sáwọn pé ó fi copyright strike gbé wa. Òun ọmọ yẹn ni mo kọ́ pé. The next thing tí màá rí, mo rí pé àwọn èèyàn ò rí wa wò mọ́ lórí YouTube. Ó di káwọn èèyàn máa pè mí pé àwọn search fún channel wa, àwọn ò rí. Àwọn tó rí wọn láwọn òrìṣẹ́ tuntun tá a ṣe wò. Èmi náà dẹ̀ rí nínú views wa wípé ìjọ ká ṣe fídíò fódìdí 24 hours, kárí pé èèyàn 1,000, èèyàn 300 lórí wa wò. Gbogbo àwọn tó kù nǹkan, YouTube ti lock wọn síta. Àwa message YouTube, YouTube ní àfi tí n bá lọ bẹ Afrimax, tí wọ́n bá cancel copyright strike tán fi gbé wa. Òun la fi gbé email yẹn síta pé kẹ́yìn tẹ́ ń wò wá kẹjọ o, káwọn èèyàn lè máa tún rí wa wò. Ẹ bá wa bẹ, ẹ bá wa message Afrimax. Àmọ́jú email address wọn lọ. Phone number kan tí mo rí, 419 lónìí tí wọ́n kọ sórí mail wọn tá a lọ rí wò lórí website wọn. Ọ̀gbẹ́ni kan ti hack ẹ̀, kódà ọmọ Nàìjíríà nítorí kọ́bọ̀kọ̀bọ̀ tó ń sọ yẹn, ó jẹ́ kí mọ̀ pé ọmọ Nàìjíríà kan ti hack ẹ̀. Níṣẹ́ ló fi ó ń béèrè owó lọ́wọ́ mi pé kí n sanwó kó tó di pé kí ni mo dẹ̀ ti get pé 419 ni. So ẹ bá wa message wọn, ẹ bá wa mail wọn, kẹ́ ẹ wá dárúkọ Bàbá Gbàgede Mọ̀ TV síbẹ̀. Tẹ́ ẹ bá dárúkọ Bàbá Gbàgede Mọ̀ TV, wọn ò ní mọ̀. BGI kọ́ ni kẹ́ ẹ kọ. Ẹ kọ Bàbá Gbàgede, ẹ̀kọ́ pọ̀, ìmọ̀ lọ́tọ̀. Bá a ṣe kọ́ sí YouTube ni ẹ, bá a ṣe ń jẹ́ lórí YouTube ni ẹ. Àwa shorten ẹ̀ sí BGI ni, àwọn ò dẹ̀ mọ̀ BGI. Bàbá Gbàgede mọ̀nà fún ní copyright strike. Téèyàn 100 péré sí 200, tá a bá kọ message sórí mail wọn kan ṣo, tó gba message bíi 200 lórí the same subject matter, tá a ṣáà dárúkọ pé ẹ bá wa bring copyright strike Bàbá Gbàgede mọ̀ down, téèyàn 200 bá lè ṣe bẹ́ẹ̀, kẹ́ tó mọ̀ tó ṣẹlẹ̀, wọn pé pẹ̀lú ògo Ọlọ́run wọn bá wa bring it down. Ti di mọ́ ẹ bá yín sọ̀rọ̀ yìí, wọn ò tí bring it down. Àwọn èèyàn rí wa wo torí tọlọ́run. Ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí, tẹ́ ẹ̀ tí ì ṣe bẹ́ẹ̀, ẹ bá mi write wọn. Email address wọn lẹ̀ ń wò lójú wòran wa yẹn, ẹ bá mi ṣe bẹ́ẹ̀. Bákan náà ni pé ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí fẹ́yìn tẹ́ ń wò wá lórí YouTube, kẹ́yìn náà bá wa tẹ subscribe, kẹ́ subscribe fún wa. Bákan náà ni pé ẹ wo aago, àmì aago tó ń síbẹ̀, notification bẹ̀, kẹ́ tẹ̀. Lórí Facebook, ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa lórí Facebook, lórí bàbá, lórí gbàgede mọ̀ _20, gbàgede mọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ follow wa ń bẹ̀, kẹ́ tẹ̀. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà lórí Instagram, nínú bàbá gbàgede mọ̀ _22, gbàgede mọ̀ _22 yóò náà ní àkáǹtì wa lórí Instagram. Ẹ bá wa tẹ̀, kẹ́ follow wa ń bẹ̀, tẹ̀ follow, kẹ́ tẹ̀lé wa. Ọlọ́run á ṣe dáadáa fún wa ní ọ̀ṣọ́ ọlọ́kàṣùgbọ̀n tẹ́ bá ògbó náà làdúpẹ́ lọ́wọ́ iṣẹ́ tẹ́ ẹ rán wa àti jẹ́ o. Ìyàwó Timothy àtọmọ ẹ̀, òun náà la gbé wa fún yín. Ẹ sì kú ojú lọ́nà lágbára Ọlọ́run. Oṣù tó ń bọ̀ ní October, lágbára ọlọ́gbà náà lágbọ́ ìdájọ́ pé ṣé ilé ẹjọ́ gbà wọlé pé kí wọ́n fi ẹ̀sùn tuntun míì kan Adédoyin àbí ilé ẹjọ́ gbà wọlé. Títí dìgbà náà, láyọ̀ o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì.
Làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n.